Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni bá ti mọ pàtàkì ìyá tó bí, tó mọ pàtàkì bàbá tó bí,
Ó di méjì.
Tó mọ pàtàkì àwọn lọ́balọ́ba,
Masha Allah, ó di mẹ́ta.
Tó mọ pàtàkì àwọn tálíkà ọlọ́,
Ó dé ládé, ó di mẹ́rin.
Tó mọ pàtàkì àwọn àfa.
Subhanallah, ó ṣe ní pé ntánu ọ̀gá abẹnu.
Ayé ń tọ́ wọn ò ní bàjẹ́, àlìkí àwọn ò ní bàjẹ́.
Allahu akbar.
Alájọ Òbésèré.
Wọ́n dá yín lóhùn ọ̀gbọ́n kan ní ìmọ̀.
Ìtẹríba pọ̀.
Ó ti pọ̀ jù. Ọ̀rẹ́ títa pọ̀.
Ọ̀rẹ́ títa pọ̀, ìkàyànsí pọ̀.
Ọ̀pọ̀ kéèyàn pọn pàtàkì èèyàn.
Kéèyàn mọ̀yàn léèyàn. Ẹni tí làákàyè bá ti bọ́ lára rẹ̀.
من بين الورى رجل.
Àbá yìí, láàrin àwọn èèyàn, èèyàn náà ni wọ́n máa jẹ́ o.
نصف.
Àmọ́ àbọ̀ ni kò ní tó didi mọ́.
نصف.
Yọ tẹ àwọn ọba mọ́lẹ̀ bàṣubàṣu.
نصف.
Yọ tẹ àwọn tálíkà mọ́lẹ̀ bàṣubàṣu.
نصف.
Yọ tẹ àwọn àfa mọ́lẹ̀ bàṣubàṣu.
نصف.
Yọ ní ìgbẹ́, yóò wúra rẹ̀ kóun ti tó tán.
نصف.
Odidi làkàdé àbáṣe sáàbù èèyàn.
وليس له في أمور إلا الفضل.
Ẹ máa kíyèsí lóní bẹ́ẹ̀, bọ́ bá dáa fún láàárọ̀, kò ní lò dalẹ́.
Gbogbo ẹni tí ó bá mọ pàtàkì àwọn tá a wí yìí, bọ́ bá dá fún un láàárọ̀.
Kò ní lò dalẹ́ o.
Nígbà tí ó bá fi dìrọ̀lẹ́ yóò sì wọ̀ ọ̀kù. Ó fọre fúláṣì ẹ̀nu.
Ọ̀rẹ́ ti kí kádàrá ó dọ́gba.
Ẹ̀ ó tún àdọ́gba.
Láyé.
Làwọn kò ní ṣe bẹ́ẹ̀.
Ọba mi ti yanjú kádàrá.
تعيش.
A máa ní ìjura wa lọ.
A máa ní jura wa lọ, a máa hàn jura wa lọ.
A máa ha ju bara lọ.
A mọ̀rọ̀ sọ jura wa lọ. Kọ́dà a tún borí kọ jura wa lọ.
Àfa yìí.
Àrẹ̀sọ́lọ́ wọn bá yín.
Ìdí èèyàn kó jura wọn lọ.
Yóò jura wọn lọ.
Làákàyè kó jura wọn lọ.
A jura wọn lọ lásìkí.
Alifulani ẹ̀ ní parẹ́ láyéláyé.
تعيش حسينا.
Talọ̀ ń bá du kádàrá jọ mo ti mọ́ àjàbá.
Kò sí dọ́tà ti mọ̀ ọ̀bá yẹn dún Òdùsí Kí lọ́kàn?
Talọ̀ ń bá du kádàrá. Ọ̀sán bá tiẹ̀ lọ. Ọ̀sán bá tiẹ̀ lọ.
Ní ọmọ ọlọ́mọ ń sáyé tiẹ̀.
Èyí tá a mọ̀ ọ́ mọ̀ lánàá wọn náà ní kò sùn wà lórí ẹ̀.
Wà lórí ẹ̀, má kú omi ẹ̀ o, má gbẹ́sẹ̀ kú omi ọ̀ gbẹ́sẹ̀ sí o.
Kí ló?
Kí ni?
Wọ́n ní kọ́ ọmọ pọ́n wá fáàlì.
Ah, òfin yìí lẹ̀, má sì fi lẹ̀.
Má jẹ́ kí sùn lọ.
Má jẹ́ sùn olú ọ, má gbé tàwọn àfa àbò ni.
هناك رجال.
Àwọn kan bẹ.
سقطهم سقط ربهم.
Máa bá a máa ń bínú, Ọlọ́run sì máa bínú.
رضاهم رضاه أكرمهم كرامة.
Báwọn ní ìbá yọnu, Ọlọ́run sì máa yọnu. Ẹkún àwọn níbẹ̀ tí máa kọ́ ọ lè máa sí lọ.
هم العلماء العارفون بربهم.
Wọn làwọn àfa àtọ́jọ́lọ́ mọ̀ kì í sáwọn àfi bára.
عارفون بربهم.
Alifulani ò ti ń lo bá àbádọ̀tí lára rẹ̀.
عارفون بربهم.
Mọ́mọ́ òbí sèré jáde àti mọ́mọ́ òbí sèré kọ̀ dára sí Ọlọ́run ní lẹ́yìn. Kọ̀ dára sí Ọlọ́run ní. Ní ọba fi sílẹ̀ nínú wa. Nígbà ọba ṣe fún ẹ̀ nínú tẹ́lẹ̀.
Náà ní máa tẹ́ ẹ lọ́rùn.
Kọ̀ bọ́ lójú jẹ́. Kọ̀ lọ lé ọ̀rẹ́. Kọ̀ lọ lé ọ̀tá.
Kai.
Ajabas bó ti ṣe lọ máa ṣe lọ.
Máa ṣe tiẹ̀ lọ. Ẹni ọ̀rọ̀ bá dùn ẹ̀ bọ̀rọ̀ lọ bàbá.
Ee ní jẹ́ wá sí mi ọkọ̀ inú tó ṣe yìí súnà ni. Inú kan mẹ́rin tálẹ́bí láàfin gbádùn ayé tọ́lọ̀ yọnu sí i. Nínú ẹ̀ ilé bẹ̀bẹ̀. Kéèyàn kọ́lé kọ́ gbá yìí.
Kéèyàn kọ́lé kọ́ gbáàyè kó tún ní géètì ní mọ́tò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Súnà ni. Súnà ni.
Súnà ni.
Ọwọ́ àánú àdé sọ yìí tó dáa.
Àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
Kọ́dà nǹkan àgùn kẹ́ ẹ̀ ní mọ́tò tó gbádùn. Súnà ni.
Kó ní nǹkan kó mọ́tò tó dáa kó tún ní nǹkan lé tó dáa.
Àfáà yìí. Kéèyàn tó ló bèè tó gbádùn. Súnà ni.
Obìnrin tó yọjú kó béèrè.
Ebi ìyàwó rẹ̀ ló tó kọ́ yìí.
Olódò kó ń gẹ́gẹ́ Bàbá.
Ọwọ́ àfáà yìí. Ọwọ́ pìrìsẹ́ńtẹ́ gbogbo bèbè.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Wáò áńgẹ́lì ni.
Gbogbo súnà ló gbé lọ́wọ́ rẹ̀ yìí.
Ó pé ó pé ó pé.
Oníyàwó, onímọ́tò, onílé, o tó bóyá lé, o tó bóyá lé.
Súnà ti pé.
Súnà pé sọ́dọ̀ rẹ̀.
Náà
Wọ́n fi bẹ́ẹ̀ lé o.
wọ́n fi bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bá a lọ. Ní ọmọ tẹ́ máa Dá iná jàre.
Alhaji Abbas. Òun ní sòfò, òfò ní sí ọ, méjèèjì ọ̀jọ́ra wọn.
Àmín. Àmín. Ó yàtọ̀.
Ẹni tó bá sòfò fámìlì ẹ̀ láàkì.
Ẹ mọ̀ pẹ̀lẹ́ mọ̀ pẹ̀lẹ́ ti lágbájá.
Ẹni tó bá ṣe lófò, á ṣe wá sí i. Á gbọ́ lọ́wọ́ fòfò rẹ̀ ní.
Olúwa o.
Alhaji Abbas, òun ní sòfò, òfò ní sí ọ.
Ń dá yín lóhùn. Àmín. Àmín.
Ó di méjì.
Ó di méjì.
Ẹ̀kẹta, Dábàá kan bẹ, ẹranko ni.
Naam. Eba.
Wọ́n máa ń pè ní àdánù. Téèyàn bá fẹsẹ̀ ẹ̀rá báyìí yóò sì kú.
Èyà.
Kò sí dáa kéèyàn pa. Ó tún wá lè pààyàn. Kò tó dáa kó pààyàn. Kí ló pa àwọn Aláàjì? Àdánù. Kí làwọn Aláàjì pa? Àdánù.
Kódà.
Ọ gbọ́dọ̀ pàdánù, àdánù sì gbọ́dọ̀ pa ọ́.
Àmín.
Alájà Báàsì Àkàndé ò ní pàdánù.
Àmín.
Àdánù sì ní pa ọ́.
Àmín.
Àtiwọ́ àtàdánù ẹ̀ ní para yìí.
Àmín.
Àwọn èèyàn fẹ́ sáámi kí n wọ́n dáadáa fa.
Àmín.
Ẹ dákun, ẹ sáámi kó húlẹ̀ bẹ́ẹ̀ ta.
Àmín.
Ení.
Àmín.
Ó di méjì.
Àmín ya Allah.
Ká tó wá kí fati àwọn àdúrà tí mo kọ lọ́wọ́ yìí, ó wí.
Ẹ wí káwọn wá lọ.
Àwa bá ẹ dúpẹ́ fọlọ́wọ́ èèyàn wa. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́wọ́ èèyàn wa. Ìmáàmù Òbésèré lálálùbáríkà. Òun ni wọ́n rán sí wa ò làṣẹ wá síbí.
Làṣẹ wá síbí.
Wọ́n làkàndélé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́. Àkàndé ṣé bórí tí àrò dẹ̀dẹ̀ ta sí ìtún kan dúdú. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́hún èèyàn.
Ṣé àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa? Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa. Ìmáàmù Òbésèré alálùbáríkà. Òun ni wọ́n rẹ́ sí wa wá síbí. Aládélé lọ́dún kan bá ẹ dúpẹ́.
Wọ́n làkàndélé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Wọ́n lákàndélé lọ́dún kan káwá bá ẹ dúpẹ́.
Wọ́n làkàndélé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Wọ́n lákàndélé kan lọ́dún làwa bá ẹ dúpẹ́. Ṣèbẹ̀rì tí àrò dẹ̀dẹ̀ dá sí tó bá dúdú. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn.
Dákun, dìde dúró, kàdé dìde dúró, má bọ̀ wá. Jẹ́mi rẹ̀ ogun sí rabi ọlọ́. Jẹ́mi rẹ̀ ogun sí rabi ọlọ́. Àkàndé Òbésèré Aláàjì Abasi. Ìgbà ọdún lè ní ọjọ́ kan ní kó jẹ́. Kọ́mọ́fọ́dún èyí sòpin nítorí tànàbí. Kẹ́mi rẹ̀ ogun sí rabi ọlọ́.
Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa. Ìmáàmù Òbésèré alálùbárí.
Òun ni wọ́n rán sí wa ó làṣẹ wá. Ọ̀làkàndélé kálọ̀dún káwá bá ẹ dúpẹ́ ṣe bá rí.
Àrò dẹ̀dẹ̀ ta sí tó kan dúdú. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn.
Wọ́n ní kẹgbẹ́ eléyìí torí Ọlọ́run. Wọ́n ní kẹgbẹ́ eléyìí torí Ọlọ́run. Níbi tí wọ́n bá pè yín. Níbi tí wọ́n bá pè yín, ẹ máa ṣe lọ síbẹ̀. Kẹ má ṣe kẹ má bu wá lára yín pẹ́ wá ganu bí. Kẹ má bu wá lára yín pẹ́ wá ganu sílẹ̀. Gbogbo ẹ̀yin atójúbọ̀lé alúfà òkè sàn. Wọ́n ní kẹ́gbẹ́ eléyìí èèyàn. Àwọn àbá dúpẹ́ fọlọ́hún èèyàn. Fọlọ́hún. Ìmáàmù Òbésèré lálálùbáríkà. Òun ni wọ́n rán sí wa ó làṣẹ wá síbí. Wọ́n làkàndélé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́. Ṣèborí tí àrò dẹ̀dẹ̀ tá sí tó kan dúdú. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́hún èèyàn. Para pa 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 para pa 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 pa. Para pa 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 para pa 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 pa. Para pa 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 wọ́n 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 wọ́n.
Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún èèyàn wa. Ìmáàmù Òbésèré.
Wọ́n sí wa ó là ṣe wá síbí. Wọ́n là kan délé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́. Ṣèbẹ̀rì tí àrò dẹ̀dẹ̀ tá sí tó kàn dúdú. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ́hún.
Suratul Fatiha tá kì í.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.